Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Because gbogbo wàhálà wọ̀nyẹn, bó ṣe kó sí mi lẹ́mìí, tí bá ti ríbi tí mo ti ń kọrin, tension yẹn á máa wálẹ̀, á máa wálẹ̀. But àwọn tí ò mọ̀, wọ́n kàn interpret ẹ̀ into wrong way. Thank God, by on the 15 sìn, àwọn kan pè mí láti gbé Jésù ga mo lọ sí Ìbàdàn láti lọ kọrin.
Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run bí.
So mo kàn nígbàgbọ́ pé tí Olúwa ni yóò borí.
Kí o ṣe Jésù ló wá ní kẹ́ lọ kọ pátá pupa àti igi ewédú.
Ọ̀rọ̀ tí àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ wípé irọ́ tí wọ́n fi ń kó nǹkan jọ pé kílẹ̀ tó ṣú, wọ́n máa padà tẹ́ ẹ̀ẹ́dẹ̀ tí ń rí òye yẹn náà. Because
Bàbá, ẹ̀yin gangan lẹ máa tẹ́.
jáde tẹ́lòmíì ò kíyèsí ẹni tí àṣẹ bá mú ní.
Àní tí àní tẹ́ Àwa ò ní tẹ́, àní tí àní tẹ́, kò sí tó máa tẹ́nu àwọn fáǹsì mi. Ẹ ní tẹ́, ẹ dẹ̀ ní tẹ́ ní tìkà lágbára Ọlọ́run. Ẹni bá ní atẹ́ ló máa tẹ́. Àwa ò ní tẹ́.
Bàbá Látẹ, ẹ lọ wo fídíò tí mo ṣe fáwọn bàbá láwọn, mo ní wọ́n máa lẹ bàbá lókò pa ni. Wọ́n á lẹ ẹlẹ́ lókò pa. Orin tó mọ
Yà máa brọ́dá wo ilé Claim sísá wo nọ́bà mu wọ́n yá wọn.
orin náà.
You are my grace Twitter wo.
Ẹlẹ́ lókò pa, ẹlẹ́ jù sí lókò pa.
Ṣe fídíò lórí ẹ̀ o. Tó bá yẹ pé ó kàn fi ikú Mohbad, ó fẹ́ máa fi pa àwọn èèyàn lẹ́kún, because àwọn kan ready àti pa àwọn èèyàn lẹ́kún máa lọ. Ohun tí ò ṣẹlẹ̀, ohun tí ò rí tí wọ́n kó jọ tọ́lá sọ pé àwọn náà ń wá justice.
Ayaba, kí ló tó wá sókè tó sọ̀rọ̀?
Tó bá yẹ pé lórí òótọ́ ló wà, òótọ́ yẹn máa padà tọ́ wọn. Ṣùgbọ́n tó bá yẹ pé irọ́ ni wọ́n ń kó jọ, kílẹ̀ tó ṣú, yẹ̀yẹ́ wọn máa yọ. Àṣẹ́dẹ̀gùn bẹ́ẹ̀, ẹ ti rí pé yẹ̀yẹ́ wọn ti ń yọ. Onípátá pupa àti eléwédú, eléwédú náà sì ń ṣagídí, ó sì ń
Ìbẹ́ ilẹ̀ lọkọ igi ewédú àti pátá pupa.
Eléwédú yẹn ó ń dùn bàbá yìí gan o.
Náà mọ́ra.
Eléwédú yẹn ń dùn gan.
Àdàbí tó bá jẹ́
Ó ń sunkún gan ni o.
Ó ń cry previously.
So with so with that statement, that means wípé bàbá ń dúró de kí platform yìí náà wó, because nínú nǹkan tó ń sọ ń sìn, wọ́n ní ewédú yẹn náà ṣì
Ó ń cry previously.
It can never it can never get down in
eléwédú yẹn náà ṣì ń ṣagídí.
Ẹ
Jesus' name.
Ah God,
Láíláí.
ìwé
Ojú wọn ló máa ṣe náà.
ó lágbára o.
ọwọ́ tó fún lóúnjẹ jẹ ló fẹ́ bá yẹ̀ jẹ́.
Olórí ẹbí ti wà láti Facebook
Ọwọ́ tó fún lóúnjẹ ló fẹ́ gé jẹ o.
and he is not the one that build olórí ẹbí.
Daddy mi, ẹ jẹ́ á máa padà lọ sí fracas.
It will stay forever and ever. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ kò ní ṣẹ lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ yín ó máa dàrú ni, ó máa bàjẹ́ ni.
That confession tó wá through àdúrà with evidence. Don't forget that the case tó wà ní court tó gbé Spending àti nọ́ọ̀sì lọ, the police has no evidence. They don't have even a oh the CCTV, they don't have any video evidence. So it's okay for anybody to think that that is Mohbad's case. It's okay. But gbàtọ́ náà sọ pé àwa náà ò dákẹ́, gbogbo wa ò jọ dákẹ́. Now that the police are saying, èyí tá ti rí pé èèyàn kan ti bọ́ta, ó send a 3 seconds video sí Yomi Fabiyi, break the silence. Èèyàn kan bọ́ta, ó nílò òun lòun send ẹ̀, òun lòun delete. Tẹ́lẹ̀ mọ̀ pé ẹni fídíò yẹn ní ọwọ́ ọlọ́pàá yín bìkan lápá bìkan, ẹ kó gbogbo ẹ̀, ó di Àbújá, ẹ make sure pé gbogbo ẹ̀ jáde. It is harmonization and prosecution. That is the order.
Ah, bàbá máa ń sòyìnbó.
And I will tell you one for free. Ẹ rí pé later
Ẹ́
Bàbá máa ń sòyìnbó, daddy mi. Bàbá máa ń sọ grammar.
Prince, ṣé ò tún gbọ́ràn mọ́ ni? Yomi Fábíyì ló ń sọ̀rọ̀.
Okay.
Wọ́n máa ṣì yìn mí láwo. So you went about and sacrificed your life for this crucial stuff because
Ìyẹn tán bá rí i pé mi ò rí èèyàn tó ń wò mí nìkan tó sọ̀rọ̀. Onílé, àwọn èèyàn tó ti fi justice for Mohbad ilẹ̀ tán ti provoke pẹ̀lú gbogbo shenanigans tí Kọfí àti gbogbo wọn ṣe tán ti lọ, yàtọ̀ sí àwọn tó send message sí mi, àwọn tí ò send message tó lọ tó pọ̀ jù, tí wọ́n ti lọ, tí ó jẹ́ pé orí platform ibi tó ti ń ṣe program mi mo ti ń rí wọn.
Wọ́n ti pọ̀ gan.
Àwa tá a ṣiṣẹ́ kù la ṣiṣẹ́ kù yìí. Àwa tá a ṣẹ́kù la ṣiṣẹ́ kù yìí.
Sir, ṣé ẹ mọ̀ pé mummy silence is golden?
Tí wọ́n padà lọ ń ṣe kíní medical, ẹ mọ̀ pé wọ́n gbé justice for Mohbad náà sórí gan tẹ́lẹ̀.
Wo irú àwọn èèyàn bẹ́ẹ̀.
She spent a lot, but now wọ́n kàn look away ni. Though she might still be doing it, she might still be supporting people on the ground, but she is not just in it fully bọ́n ṣe wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Wo irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ìwọ̀nba Ìwọ̀nba màmá yẹn bó ti
Onílé. Onílé ẹ sọ mummy golden, mummy silent is golden.
Ayaba, ẹ káàsán ma.
What about mummy God is kínní mummy yẹn kọ́?
Ẹ, ṣé God is great àbí nǹkan ó dà bẹ́ẹ̀ lórúkọ wọn.
Tí wọ́n ṣe birthday, 65 birthday yẹn tó ṣe ní last month.
Àní lára Lára àwọn heavy donor wa ń bí báyìí Ẹ tó máa ń donate owó ń bí báyìí.
Mummy light of God ńkọ́? Light of God ńkọ́?
Ó dìídì sọ fún mi ni, ó ní anytime tẹ́ bá ti need the help for justice for Ọlátúnjí, you can call me. Ó ní but anything about Mohbad, onílé má bá mi sọ mọ́.
One with God, mummy, one with God. Wọ́n ti fi ojú olóore gbogbo wọn, wọ́n ti fi gún gan, ti bú wọn, ti ṣépè, wọ́n ti ṣe gbogbo ẹ̀.
Yeah, mommy, one with God,
So àwọn èèyàn wá dúró, they will not stay because what we are looking for, we did not see it since 2 years ago. We did not achieve anything on justice for Mohbad. Ẹ mọ owó ẹ pa pín lápò ara yín. So public ni dìndìnrìn, àwọn ni ọmọ gọ̀ tó dáwó because you cry out, you came out that ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, mò ń wá public fọmọ mi o, mò ń wá justice fún ọmọ mi Mohbad, and we stand for Mohbad, not baba. Ẹ mọ owó ẹ náà jẹ́ wá sọ wípé kinní kan ṣe káwa wá dúró. Ẹ dẹ̀ ní ká sọ díẹ̀ ká dákẹ́, oníkálukú dẹ̀ sọ díẹ̀, adẹ̀ tí ń wò yín. So what do you want us to do again?
Ẹ tún wá ń gbé ẹ wá public yẹn lẹ wá ń gbé ṣépè, ẹ wá select àwọn few tó wà ní side yín.
So igi ewédú igi ewédú Ẹ̀yin tẹ́ ẹ̀rọ ọjọ́ kan tí igi ewédú yìí tó gbà yín when you don't have anybody, olórí ẹbí wọ́n dúró tán fún yín orí ọjọ́ kan, so you drag him, ẹni ẹlẹ́ni. Ẹlòmíì báyìí, olórí ẹ̀ báyìí ó máa ṣìṣe níwájú olórí ẹ̀, kò dẹ̀ ní mọ̀ pé òun ti ṣìṣe.
Mummy Ayaba, àní mo tẹ̀ ti ṣe a lot of people tó máa sọ fún wọn pé kó má drag bàbá ní platform mi, ṣùgbọ́n nísìn ṣùgbọ́n nísìn anyone can come and drag Josie Ole in my platform.
Kò tiẹ̀, èmi ò mọ anybody rí bí mo ṣe wà yìí. Mi ò mọ anybody rí and I don't want to know anybody.
I don't care.
Oníkálukú tó wá èyí fóun ẹ gbà fún wọn. Àwọn Naija yẹn ló tiẹ̀ máa ń pè mí. Wọ́n máa load card báyìí, wọ́n á load data, wọ́n á load everything, still no, they won't achieve anything.
Ah, Ayaba, Ayaba, àwa lẹ̀ ń bá wí yẹn.
Àárọ̀ ọ̀sán alẹ́, àárọ̀ ọ̀sán alẹ́. Ọlọ́run Ọlọ́run Ẹ nà Ah, Ọlọ́run, olórí ẹbí, mo máa ń pity gbogbo àwọn Naija yẹn.
Iye ta fi ń ra data ló ń lọ lọ́nkàn yìí. Ẹ̀mí ti fẹ́ bọ́.
I always, àwa náà ń kọ́ iye tí mo fi ń lò data òun ló ń lọ, if not for free wifi téèyàn máa ń rí ní kinní.
Àwa àjọ wo la máa ṣe giveaway fáwọn ará Nàìjíríà àjọ ní ká ṣe giveaway.
Wá, Ah, thank you so much, sir. Ẹ wá mọ nǹkan tó wà ń bẹ̀, ẹ mọ nǹkan tó wà ń bẹ̀. Ẹ̀mí báyìí tíyàn bá wá irú èmi tí bá sọ pé wo mi ò ra data lẹ́nìí jàre, ṣẹ́ni tí 12 bá ti kọjá, á wá dàbí pé nǹkan ńlá kan ti kúrò lára mi, pé ha mi get ara mi mọ́, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ọba.
Àfi kí n ra data, kí n ṣàwà ganu síbẹ̀. Even kí n wà lẹ́nu iṣẹ́.
And èmi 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 dẹ̀ mọ̀ pé as long as we are going down, Mohbad Mohbad bó ṣe wà yẹn, ọmọ yẹn gan sáré, olórí ẹbí, ọmọ yẹn gan ó ń gan sáré, ó ń dì pẹ̀lú wọn purposely.
Ṣebí nǹkan tó ṣe mí tí mo fi lose nǹkan tó ṣe nǹkan tó ṣe mí tí mo fi lose iṣẹ́ mi nìyẹn náà.
They will not come out and say anything.
Nǹkan ó dọ̀jọ̀ ayaba. Nǹkan tó ṣe mí tí mo fi lose iṣẹ́ mi nìyẹn. Tí n bá ti lè rí ṣe ṣó báyìí, ara mi ò ní balẹ̀. Tí n bá ní mi ò ní jáde lálẹ́ yìí, tí n bá ní mi ò ní jáde lónìí yìí o, tí n bá tó bá ti di after 12 yẹn báyìí, nǹkan kan máa ṣe mí bí ẹ pé mi ò tí ì jáde, pé à jẹ́ ń lọ jáde jàre, kí mi nímọ̀gbà tí máa jáde padà. Ara mi ò ní balẹ̀ tí n bá fi lè ṣe show. Pretty.
Olórí ẹbí, mo ju nǹkan sórí green light green app yín lánàá. Queen AJ came at night.
Mary, Mary.
Ẹ ti sùn lọ.
Ah, èmi
Wọ́n wá ṣe ṣó fún àǹtí yín.
Wọ́n máa bá mi gbà sí ọ̀rọ̀ àǹtí mi.
Ta làǹtí wọn?
Àwọn mọ̀ àǹtí wọn.
Àǹtí mi, ah, jẹun àtàkọ́wọ́ rẹ.
Bọ̀dá Láti, ṣé lóòótọ́ ni?
Àǹtí mi.
Bọ̀dá Láti, Portable sọ pé àwọn tó lo àǹtí yín pé wọ́n ti kú.
Ah, ó sọ ọ́ rẹ̀ nà. Ẹ́.
Wàhálà ìwèrè lọmọ Portable yẹn, mo like ẹ̀, ó sọ̀rọ̀.
Kí ni?
Ta nìyẹn?
A ti ń gbédè yín bí o, èdè wo lẹ ń sọ yìí?
Ayaba Kayumi.
Bro, the thing, the call, the phone, I mean the thing, bro.
Kí ni?
Bro, you know this here that.
Kí ni sọ́mọ náà ló ń sọ̀rọ̀ báyìí? Yìngẹ́ sẹ́ẹ̀nẹ̀ iṣẹ́ gídá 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 sẹ́ẹ̀nẹ̀.
Ọmọ ń sọ English ìlú wọn ni o.
Tí Thunder Fire yẹn tiẹ̀ bá ń sọ̀rọ̀ báyìí, máa ní, "Don't speak your grammar here, me I don't understand your grammar, speak Pidgin."
Fún rẹ̀ bọ́tà.
Bí ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ náà ní Thunder Fire ṣe máa ń sọ̀rọ̀ náà.
Wípé nǹkan lọ lọ́wọ́lọ́wọ́ yìí, pé case yẹn o, pé gbà tí wọ́n pè, ṣé wọ́n pè wọ́n ni wọ́n ṣá pè wọ́n, ṣùgbọ́n àwọn lọ pè. You will know certainly he is trying to shade me then. Mo rẹ̀ dákẹ́, mo wò, I don't know what he's doing. Ẹ̀yin lẹ́lẹ́ni fèmí jùlọ ẹ̀ tó sọ̀rọ̀, wọ́n pè mí, wọ́n pè tí n bá tiẹ̀ bá débì kan tí mo pariwo pé wọ́n ti rẹ́ ẹbí yìí jẹ o, àṣírí rẹ o, nǹkan báyìí rẹ o, bí o wọ́n ti rẹ́ wọn jẹ. Ẹ̀bẹ́ yìí tó bá ní case tó bá jẹ́ pé wọ́n bìlì pé ìwà ń bẹ̀ lọ́ máa pè.
Ẹ̀yin tẹ́ ń stream mi, ṣèbí tí ìbá dẹ̀ ṣe ṣó mọ̀ ẹ wá bí gbà lọ àbí ṣèbí tí ìbá ṣe ṣó mọ̀ ẹ kájọ dó ká máa wo ara wa lójú.
Daddy, ẹja máa padà lọ sí Facebook fracas nígbà yẹn.
Ó yẹ ìjọ gbogbo tẹ́ ń bá wa tẹ like yẹn, má gbàgbé o, 100K ní májẹ̀mú wa o. A ti wà ní 80 by okù 20. Ó yẹ jẹ́ ká power tap again.
Mummy Silent is golden, ẹ káàbọ̀.
Ẹ káàsán ma, mommy Silence is golden, and thank you for the gift, ma. God bless you.
Ṣèbí tí ìbá ṣe ṣó mọ̀ ojú yín á mọ́ ẹ adẹ́jọ́ máa wo ara wa lójú.
Ah no, daddy mi, a lè máa wọ lójú, ẹja máa lọ sí Facebook fracas ká fà wọ́n lé ilẹ̀ bíbá.
Àwa Facebook fracas àmọ́ra wa, àmọ́ àwọn oníní mímọ́ láàrin wa, àmọ́ àwọn tó ṣàṣedànù láàrin wa, àwọn lọlọ́kan tó dọ̀tí láàrin wa o, àwọn lọlọ́kan tó dọ̀tí láàrin wa o, àwọn tínú wọn dájú àwa lọlọ́kan.
Ẹ daddy mi fẹ́ béèrè kan, ìgbà ó ní ẹ̀yà ayé máa wá bíbá.
Wá síbo?
Ṣó
Ṣó mi fún kí ni?
Ah, why not?
N bá fẹ́ bá play game nìkan.
Ah, ọ máa kọ bọ̀ mí o, mo bá wọn play o. Àfẹ́yìn náà nìkan náà ni.
Wọ́n ti sọ orin yẹn.
We getting update with them. I'll be cooperating with them when necessary. And ẹ má worry, ẹni láti gbà tí màá wá lè wá kí n padà lórí mo bá ṣe darí mi oye. But it's now at the federal level. All the other intelligence community will feel comfortable now. They might feel comfortable to work with
Mommy Silence is golden. Ẹ káàárọ̀, ẹ káàsán.
whoever they want to work with because at least it's Abuja, Abuja thing now, international, federal.
Ẹ káalẹ́. Pretty, ó yá sọ̀rọ̀. Pretty.
Ó should make a sense and gbogbo àwọn tó dẹ̀ ti gbé sórí náà already.
Pretty babe. Ó yá sọ̀rọ̀.
Ẹ ká sọ fún kí gbogbo ilé o.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Yes sir. Ah, yes. Ah, inú mi dùn gan pé ẹ gbé mi sókè lẹ́nu. Mo ti máa ń wá sórí panel tó yẹ pé mo máa dúró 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 dúró, mo máa ṣe ẹ gbé mi sókè. Tẹ́ẹ̀kì gbé mi sókè. A ṣe débí náà ni mi tiẹ̀ tí mọ program mi tí gbọ́ program yìí kan pé.
Ẹ ṣẹ̀ wọlé ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ mọ̀ nípa justice for Mohbad?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé máa ń follow ẹ up?
A máa ń follow ẹ̀ bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta mi ì ráyè.
Ta lẹ̀yin rò kó pa Mohbad? Ta lẹ̀yin rò kó pa Mohbad?
Lẹ́nu ọjọ́ mẹ́ta mi. Kí lẹ sọ sir?
Ta lẹ̀yin rò kó pa Mohbad?
Ah, question ńlá lẹ bèrè yẹn. Kò sẹ́ni tí ò mọ̀, even ọmọ àná ó mọ̀ pé ìyàwó ẹ̀ ló pa. Ó mọ̀ pé àtọ̀dọ̀ ìyàwó ẹ̀ ni kò yan kò gbogbo èèyàn ló mọ̀.
Ọ̀yá, mò ń gbádùn yín.
Gbogbo èèyàn ló mọ̀ yẹn torí kò ọmọ àná gan tán bá sọ ìyá mọ̀ pé ní Nàìjíríà o, tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, mi ì tiẹ̀ tí ì gbọ́ rí. Ẹ wo Haúsá kan tó yẹ pé òun àtìyàwó ẹ̀ jọ wà nílé tíyàwó ẹ̀ gún pàǹgbà yẹn, Wọ́n lọ gbé ìyàwó yẹn. Ìyàwó yẹn dẹ̀ ní ọmọ 2 months lọ́wọ́ ń gbà yẹn. Wọ́n jail ìyàwó yẹn tó ń sọ pé life in prison. Tóun ṣe wá jẹ́ pé ó ṣe wá títí ẹ ṣe rí yẹn, tí wọn ò tiẹ̀ gbé fún question, wọn ò tiẹ̀ béèrè anything lọ́wọ́, wọn ò tiẹ̀ ṣe bíi pé bóyá ìyàwó yẹn wà nulẹ̀ ńgbà tí bọ̀bọ̀ yẹn kú. In fact, mi tiẹ̀ gbọ́ ẹ̀yán ti máa mọ̀ pé ah, no, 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 Wùnmí àti ìjọba ni wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni. Ìjọba mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, kò sí ìtìjọba ò mọ̀ ń pa ẹ̀ náà ẹ̀, because táwọn bá mọ̀ ń pa ẹ̀ ni, wọ́n á tiẹ̀ múnú gbogbo ọmọ Nàìjíríà dùn díẹ̀, wọ́n á tiẹ̀ appreciate ariwo yẹn, wọ́n á nà pé ẹ̀jẹ̀ ló ràn ní fẹ́ẹ̀nì bọ̀bọ̀ yẹn. But gbogbo èèyàn ló mọ̀ pé ọwọ́ ìjọba àti Wùnmí ni àwọn jọ mọ̀ ń pa ẹ̀ ni.
Alright.
Bọ́lá ń ṣàánú wọn.
Ẹ ń follow ẹ̀ tòótọ́ tòótọ́, ẹ pass. Ṣé Nàìjíríà lẹ wà?
Ah, ẹ ṣe sà. No, Cairo mo wà.
Cairo. Wáyé pé Nàìjíríà lẹ wà ní kún ẹ
Bẹ́ẹ̀ni.
Pretty baby, ìlú wo lẹ wà ń Cairo?
pass. Mi bá fún yín ní 5,000 credit. Ẹ pass.
Ẹ fún ọmọ àgbà bẹ́ẹ̀ dáadáa, tèmi náà máa gbà.
Ẹ ṣì lè fún mi, ah, ẹ ṣì lè fún mi.
Ní Nàìjíríà account, a ní Nàìjíríà account. Padà sí ìyàwó mi báyìí.
Bọ̀dá láti èmi náà gba question yín, Nàìjíríà mo wà.
Kí ló tẹ̀ wọ́n mi báyìí? Nàìjíríà la wà.
Nàìjíríà la wà.
Ṣé Nàìjíríà ní Cairo?
Ọ Cairo kò sí yàtọ̀ ẹ̀ yìí.
Àìkúlé ní náà.
Nàìjíríà náà kò sí yàtọ̀, Áfíríkà kan náà sì ni.
Ẹ̀kúlé ní.
Cairo ti kúrò ní Áfíríkà.
A ní Nàìjíríà account, bọ́dà láti. A ní Nàìjíríà account.
Áfíríkà ní Cairo. Wàhálà, ẹ bèrè lọ́wọ́ ẹlòmíì. Áfíríkà ni.
Pretty baby, ọmọ ṣùgbọ́n ní Opay, ẹ ṣáà ní Opay. Ah, ẹ̀yin náà dẹ̀ ń dọ́là ara yín, ẹ ní Opay account, ẹ pè fún wọn, máa ṣe fún.
Ẹ jẹ́ kí n máa lọ, mo ń lọ.
Ah, ibo lẹ ń lọ?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọ 100 kẹ́ tó lọ. Ẹ jẹ́ kí like yẹn wọ 100. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Bàtà ara wa ò ṣe ṣò lónìí, ara wa ò ṣe ṣò.
Ẹ ká gbé like yẹn wọ hundred everybody.
Ara wa ṣe ṣó èní tèmi ìwòrí panel ìyá kí ló.
Ẹ má yẹ kán gbé prayer point wa lọ.
Tó nílẹ̀ mọ̀ mí.
Èní kàn mo ti mọ yín tipẹ́, mo ti ń wá tipẹ́, ẹ kí ń gbé mi sókè.
Ẹ kì í sọ̀rọ̀ ni.
Daddy mi, tẹ́ bá fẹ́ ṣe show mọ́, tẹ́ bá fẹ́ máa ṣe show mọ́,
Bóyá ẹ kì í send request, kò sẹ́ni tó send request ń bíbá ìta kì í gbé sókè. Bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́wọ́ bọ́n ṣe ń send request ni.
Àmì ìṣẹ̀ṣẹ̀ mọ́wọ́ ẹ̀ mú kọ́. Mo rí pé ẹ mọ̀.
Tẹ́ bá fẹ́ máa ṣe show mọ́, ẹ jẹ́ máa lọ sí Facebook fracas jẹ́jẹ́ wa.
Ẹ Ìgbà míì báyìí orí panel yẹn máa ń hot ní tó yẹ pé màá ti rí pé àwọn gan wọn ẹ mọ̀, èní ni mo lè sọ pé panel yìí tutù, ó máa ń hot gan.
Expander.
Ara ò ṣe ṣòlè ní ni. Òun ká ṣe ṣòlè ní ni.
Ó máa
Ah, ó máa ń hot o. Even ìgbà míì gan tí n bá wà ń sàlẹ̀ yẹn báyìí,
Kò ṣeré Moscow.
màá ṣàkọ̀ dúró sísàlẹ̀ yẹn pé ah, mo sì máa ń gbádùn ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn. Wàhálà, bíi pé kí n dé orí panel kan kí n tiẹ̀ gbọ́ pé ah, ẹni tó pa á ti sọ pé òun lòun pa, wọ́n dẹ̀ ti jail ẹ̀, òun náà ti kú ni. Kí n bó ṣe máa ń ṣe mí nìyẹn. Kọ́lọ́run ṣàánú ni Nàìjíríà ni.
Pretty, ibo lẹ wà ní Cairo?
Ẹjọ́ sọ yẹn lẹ́yìn ìsìn, ẹjọ́ sọ yẹn lẹ́yìn ìsìn, ẹ má expose ẹni ẹlẹ́ni.
Mo wà ní Musolas. Ṣé Cairo lẹ wà ní?
Ẹjọ́ sọ lẹ́yìn ìsìn.
Maptasoni.
Ẹ má expose mi.
Ah, àdúgbò ńlá nìyẹn.
Kí ni
Ẹ̀yin alágbára lẹ wà ń bẹ̀.
Ọ̀ dey play. Àárín àwọn ọmọ onígbó lèmi ń gbé. Ẹ mọ̀ ibi tí wọ́n ń gbé Maptasoni ni. Àwọn tó ń
Mo náà yẹn alágbára lẹ wà ń bẹ̀, yẹn alágbára.
Táwọn ará abẹ́ máa ń gbé ni.
Ah, bẹ́ẹ̀ láti oúnjẹ gbòǹbí o.
Muslim country mà ní.
Àwọn ìlú wọn gan ń jẹ gbó tó ń ta gbó tó dey play. Dey play, my brother. Ó ń ta oúnjẹ.
Bàrà tí ṣé ẹ mọ̀ pé àwọn gangan ló ń legalize igbó ń bẹ̀ yẹn jù ni.
Wọ́n tún níbi tó tún ti ń gbìn bíbà bọ́dà láti. Ewé tíì ni.
Wọ́n ń igbó ń bẹ̀ yẹn náà.
Ah, ó ibi báyìí gangan ni tó yẹ pé ọ̀sán ẹ máa rí wọn wá máa ṣe bí ọ̀dẹ̀ ni. Kọ́lọ́run ṣàánú mi.
Ó yá, yín máa bọ̀ tó ẹ máa bọ̀ lókè, ó yá, ẹ máa ṣe ṣò lọ. Hello.
Olórí ẹbí.
Ma.
Báwo ló ṣe máa ń power tap? Kí ni power tap?
Ẹ máa fọwọ́ tap Ẹ máa tap stream yín báyìí, ojú stream yẹn.
Báwo ló ṣe máa ṣe?
Ibi tí ẹ ti ń wò mí, Love yẹn máa máa jáde ń bẹ̀, nǹkan tó ń jẹ́ power tap nìyẹn.
Ẹ máa kàn máa fọ́. Ok, ẹ ṣé. Ẹ ṣé.
Yeah. Hello. More money.
Ẹgbẹ́ mi kúrò lórí speaker.
Kí ló ṣẹlẹ̀? Yeah.
Oh yeah, ìjọ, everybody, let's power tap. A ní okay, ó ti kù 10K bẹ́ẹ̀ yẹn. Key into that covenant.
All right.
Tá a bá ti ta power tap tó ti dé 100K, gbogbo ẹ̀yin tẹ́ participate láti power tap yẹn, lágbára Ọlọ́run.
Onílé.
Yes sir.
Ọbí kọfí, kọfí ọbí ẹ̀.
Ewúrẹ́ mi.
Ó sọ pé a máa ṣe ní ìsìn náà.
Sir?
O gbọ́ tí mo sọ̀rọ̀ give away àbó gbọ́ tí mo sọ̀rọ̀ give away?
Yes, mo gbọ́ ọ̀rọ̀ give away tí mo fi ní God bless you lẹ́nu wa gbẹ, mo gbọ́.
Wọ́n ti fún mi ní 100,000 give away.
Ó pọ̀.
Wow.
Jẹ́ kó mọ̀. Ẹ̀ ó
God bless the giver. Ẹni tó kọ́kọ́ ṣí ojú give away yẹn, tó kọ́kọ́ bẹ̀rẹ̀, lágbára Ọlọ́run, àgbà náà ní wọnú owó yín, iṣẹ́ yín ò dẹ̀ ní díṣẹ́, ẹ ní ṣàṣedànù lórí iṣẹ́ yín.
Àmín Jésù.
Gbogbo iṣẹ́ tẹ́ fi ọwọ́ yín ṣe, gbogbo ẹ̀ lẹ́ máa gbèrè ẹ̀ sí dáadáa.
Àmín
Thank you so much. God bless you. Ẹ ṣé gidi gan-an. God bless you. Kọ́ńfì, ó yá, mú báírò àtìwé máa kọ sílẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó máa kékun ni. Bẹ́ẹ̀.
On my comment section, olórí ẹbí ọlọ́run máa tó hard more.
Irọ́ ni.
Ah, ah. Ó máa roll o.
Kọ̀ǹfì.
Confessional confession Confession TV ló sọ bẹ́ẹ̀.
Ó máa roll o.
Ah, ẹni yẹn máa ń ṣe dáadáa dáadáa. Yes, ó yá, tell us the amount. Ẹ jẹ́ ká máa kọ́, ẹ jẹ́ kí Kọ́ńfì máa bá wa kọ́lẹ̀, ó mọ calculation bá wa ṣe bàjẹ́. Mú báírò máa kọ́lẹ̀, ó yá, a ti bẹ̀rẹ̀.
Kọ̀ǹfì máa bá a kọ́lẹ̀ o.
Tó ti rí báyìí, kọfí ṣó ti pé àwọn èèyàn mi ò fi mí sílẹ̀. Kò sígbà tí mo dé tí mi ò bá wọn, wọn ò disappoint mi rí. Àwọn gangan náà wà lẹ́yìn mi tẹ́yìn ò mọ̀ ọ́. Tó bá ní kí ló wà lẹ́yìn orò mi, àwọn ló wà lẹ́yìn mi. Wọ́n ní kí n máa dún bẹ́ẹ̀ mo ṣe ń dún pọ́npélé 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 pọ́npélé. Wọ́n ní kí n máa
Daddy mi, ṣáà máa ṣe give away lọ́dọ̀ àwọn Kọ̀ǹfì yẹn for once.
A ti fẹ́ ṣe give away, èèyàn kan dẹ̀ ti ṣí ojú ẹ̀. Ó yá, ẹ̀yin fans olórí ẹbí official, ó yá, ẹ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká sọ owó yẹn di 1 million lénìí kó tó di pa máa lọ, so that a lè wà ńlẹ̀. Ẹ jẹ́ ká sọ di 1 million. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe give away, ẹ jẹ́ ká raise ẹ̀. Ó yá, God bless you all.
Ẹ má worry.
Thank you.
Wọ́n tó mọ nǹkan kan, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ mẹ̀mẹ̀.
Kò mọ̀ ọ́n kàn.
Ọmọ mẹ̀mẹ̀ àbí wọn ọmọ mẹ̀mẹ̀?
Bí àṣà Yọ̀mí ẹ̀ mọ̀ lára.
Kọ̀ǹfì ti bá yín kọ́lé ilẹ̀ o.
Ọmọ pé àwọn èèyàn àwọn èèyàn fẹ́ dáwó síbi tí ò ní value mọ́ ni. Káwọn èèyàn fowó wọn ṣàánú gan, ó pè wọ́n ju pé kán máa dáwó, kán máa béèrè pé kí lẹ fowó ṣe, kán dẹ̀ máa gbé àwọn èèyàn ṣépè lọ. Ọmọ pé nǹkan tó ń ṣàwọn èèyàn ni.
Àbí nà èèlò ni wọ́n jẹ́ wò náà, èèlò ló dì lọ́wọ́ mi báyìí?
Confession TV, ó yá, let's see your typing.
Rárá, àti ẹ̀gbọ́n kan tí bàbá Rano sọ fún Kọfí ni, ó ní pé kó má dárúkọ yín fọ́sẹ̀ kan, kó má dárúkọ Yomi fọ́sẹ̀ kan, pé ká wá wo ṣó kó ṣe educative show, ká wá wo pé tó máa ní. Bàbá Rano sọ fún pé òun gba bet, kó má dárúkọ yín fọ́sẹ̀ kan, kó má dárúkọ Yomi fọ́sẹ̀ kan, pé kó wá wo bí ó máa rérò òun. Kọ̀dẹ̀ parọ́ lóòótọ́.
Ṣé mi ni mo sọ̀rọ̀ yẹn ni àbá nà? Mo sọ fún náà, mo ní mo díẹ̀ kó má sọ anything nípa justice for Mohbad.
Papa Papa Rano sọ bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀, kó wò bóyá ó máa rí èèyàn tó máa jókòó tí òun. Ẹ kà power tap. Ó yá, ó kù four ó kù four k like.
Àwọn ọkùnrin tó máa ń jókòó sọ́dọ̀ Kọ̀ǹfì yẹn, ṣé wọn kì í wọ́pọlọ wọn ni? Àwọn ọkùnrin tó máa ń jókòó tì yẹn, ṣé wọn kì í wọpọlọ wọn ni? Àbí ṣé ọ̀lọ́pọlọ ni?
Ṣe rí ọ̀rọ̀ kọfí?
Ah.
Ọfà ti bá bó ṣe wà.
Ẹ wo irú àná yẹn, àwọn kan sọ pé ó fi yín lẹ̀ pé kó máa ṣe show mi lọ. Ó ní rárá, ẹ jẹ́ kí n dá láti lóhùn, ẹ jẹ́ kí n dá lóhùn, ẹ jẹ́ kí n fún lésì ẹ̀ náà, Tó fi bọ́ sánúdá show, ó ti mọ̀ kó òun lè rérò wò ó tó o bá dárúkọ rẹ̀ àti
Ẹ jọ, ẹ bá mi fi account number olórí ẹbí síbí.
Abáwọ̀ eré wà ẹ̀
Kid Boss, are you there? Ẹ bá mi fi Zenith Bank account yẹn síbí fún giveaway àwọn èèyàn. People need the accounts. Kid Boss, please, if you are at the comment section or ẹni tó bá ní lọ́wọ́, ẹ jọ̀ọ́ bá mi type ẹ̀.
Kí bọ́sì máa ti lọ sọ́dọ̀ bọ̀dá Yomi.
Account number. Okay, Kid Boss ti wà ń bẹ̀, all right.
Níbo sùn sí lọ́dọ̀ Yomi?
Ó ń ṣẹ̀fẹ̀ ni, ìyàwó ti lọ sọ́dọ̀ ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ta ló ń fàwọ̀ alájẹfàwọ̀?
Ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi.